My family, my wife, to restore. See, a lot of people call God for what God has nothing to do with.
T.D. Jakes says God provides trees, doesn't make furniture.
Exactly. So I needed to take time back to see what I had done to her. The years when I was feeling like I was still young and cheating all day, breaking her heart and everything, to the years where, okay, I wasn't there and just pursuing my dreams. But I forgot that this was a human being that was taking records.
Ọ̀rọ̀ tí a tún fẹ́ mú sọ lénìí ni ọ̀rọ̀ olóṣèré Bọ́láńlé Nínálowó tó sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, tó sọ pé nígbà tí òun àtìyàwó òun táwọn ní èdè àìyedè, pé òun gangan lòun ṣe àwọn àṣemáṣe kọ̀ọ̀kan tó fi fà táwọn fi ní ìpínyà nígbà náà. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó tóbi níwájú mi gan tó rí àwọn ọkùnrin tó wà lóde ìsìn, tó àgàgà àwọn tó wà nínú àwọn eré àti àwọn olóṣèlú oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé wọ́n ti dèèyàn jàǹkànjàǹkàn ní ìgboro. Ó máa le kéèyàn tó rí irú èèyàn bẹ́ẹ̀ tó máa jáde láti sọ pé, "À, èmi gangan ni mo ṣàṣemáṣe o, èmi gangan ni mo wo àwọn ìwà àbàjẹ́ kan tó fi di pé èmi àti olólùfẹ́ mi tí àfijọ́ sí pọ̀ mọ́." Ó sọ̀rọ̀ rẹpẹtẹ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí pé bí àwọn méjèèjì bọ́ ṣe jọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tó fi di pé òun wá ń ṣe oríṣiríṣi ẹ̀mọ̀ tẹ̀lé oríṣiríṣi obìnrin, kéèyàn máa yàn àlè, ṣe oríṣiríṣi nǹkan tí ò dùn mọ́ ìyàwó èèyàn nínú, títí títí tó fi wá di pé ọmọbìnrin ọ̀hún gan kò tiẹ̀ wá ná ní ọkọ ẹ̀ mọ́, kò tiẹ̀ ó wọ́n pé, "Ah, tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn, kò sí wàhálà." Ìfẹ́ yẹn ò wá fẹ́ sí bẹ̀ mọ́ títí tí wọ́n fi wá jọ pínyà. Wọ́n fẹ́ béèrè pé, ah, kí ló máa ń fà á ná? Torí pé ní òde ìsìn báyìí, oríṣiríṣi tó ń fira wọn sílẹ̀, ẹ máa gbọ́n pé àwọn ilé wọn ṣayẹyẹ, ẹlòmíì wọ́n máa fi owó púpọ̀, 1 million, 5 million, 10 million, wọ́n máa fi ṣe ìgbéyàwó tó jẹ́ pé, ah, ìgbéyàwó náà máa lárinrin, àwọn èèyàn máa wá, oríṣiríṣi aṣọ wà ń bẹ̀, gbogbo ẹ̀. Nígbà tó bá máa fi di oṣù 2, 3, ẹ máa gbọ́n pé wọ́n ti túká. Kí ló wá ń ṣẹlẹ̀ ní òde ìsìn tó jẹ́ pé ìgbéyàwó kò kí ń pẹ́ mọ́? Wọ́n máa ṣègbéyàwó alárinrin, kó tó tó gbà mélòó kan, ó ti túká, pàápàá láàrin àwọn olóṣèré, lọ́ba lọ́ba, níjòyè gan, ó ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí yìí gan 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 gan, ó ń ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ń fà á? Kí ló dé tó jẹ́ pé láàrin ọjọ́ mélòó kan, oníkálukú sọ pé, "Ah, mi ò ṣe mọ́ o"? Ṣé àìní sùúrù fúnra wa tó ni, àbí àìgbọ́ra wa yé, àbí ó ní àwọn nǹkan kan tó ti ń ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn ò fojú sí? Wọ́n máa wọ̀ pé, ah, nígbà tá a bá ti fẹ́ra wa sílé tán, a máa máa yanjú ẹ̀. Kí ni nǹkan tó ń fà á? Èmi lérò pé téèyàn bá fẹ́ ṣègbéyàwó, téèyàn ò bá tíì ṣe tán, wọ́n ní pé a kì í wọ inú odò tán ká wá máa kígbe òtútù, àbí báwo lẹ́yìn èèyàn mi ṣe ń sọ bẹ́ẹ̀ ni? Tẹ́ ẹ̀ bá tíì ṣe tán fún ìgbéyàwó, ó better, ó sàn kéèyàn ní sùúrù di àsìkò tó jẹ́ pé èèyàn mọ̀ pé àsìkò yìí báyìí, ojú mi ò sí ń ta mọ́ o, mo ti ṣe tán o. Torí èmi lérò pé ìgbéyàwó ó yẹ kó jẹ́ nǹkan tó jẹ́ pé láàrin téèyàn bá ti sọ pé ẹni yìí báyìí ni mo fẹ́ fẹ́ o, kéèyàn dẹ̀ dojúkọ ẹni náà pé, "Ah, ẹni mo fẹ́ wà pẹ̀lú sí láéláé." Kò ní ìta tún máa wò pé kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, kí ló tún ń ṣẹlẹ̀ ń bí. Ojoojúmọ́ ni àwọn obìnrin tó rẹwà máa máa jáde, ojoojúmọ́ la máa máa bí àwọn ọmọ tuntun. Téèyàn bá ń rò pé àtorí àwọn obìnrin tó rẹwà tó wà ń tà, mélòó lẹ fẹ́ tẹ̀lé? Àwọn obìnrin náà tó bá wọ̀ pé àwọn ọkùnrin tó rẹwà, àwọn ọkùnrin tó lówó, ọkùnrin tó lówó máa máa wà ní lójoojúmọ́ títí ayé, mélòó lẹ wá fẹ́ tẹ̀lé bẹ́ẹ̀ gan-an? Ọ̀rọ̀ yìí ó jẹ́ kí n ṣe dánsákì fún ọmọkùnrin Bọ́láńlé Nínálowó pé, ah, tó fi lè jáde. Lóòótọ́ òun náà ti ṣàwọn àṣemáṣe o, gẹ́gẹ́ bí inú ọ̀rọ̀ tí wọ́n sọ pé, ah, àwọn náà gbogbo yẹn báyìí, ah, àwọn ń ṣọmọ lọ ní ọ̀ṣọ́mọ oríṣiríṣi títí tó fi wá di nǹkan tó dá wàhálà lẹ̀ nínú ìgbéyàwó wọn. Ṣùgbọ́n mo lérò pé bàbá ṣe ń dàgbà sí náà ni òye ayé máa ń yé wa sí. Bóyá báwọn náà ṣe tẹ̀síwájú sí nínú ìgbésí ayé wọn lọ́wọ́ á rí i pé, ah, kò sérè nínú gbogbo nǹkan yìí. Torí wọ́n sọ, wọ́n ní àwọn padà ní sí ẹsẹ̀ àárọ̀ àwọn padà, wọ́n lọ mú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Kò sí àjò dàbí ilé o, ilé náà làwọn máa padà sí, tó fi wá padà lọ bá ìyàwó wọn, ìyàwó àárọ̀ wọn, tó fi wá bẹ̀bẹ̀ pé, à, ìyàwó mi o, má bínú o, ìgbà yẹn ìgbà ìmọ̀ ni, mo ti wá ṣetán báyìí láti dúró láti ṣe ọkọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. A rí gan nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ pé, à, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n tún ra ilé tó rẹwà, wọ́n rà fún ìyàwó wọn láti lè fi ẹ̀mí ìmoore hàn, láti lè fi ìfẹ́ hàn pé, à, ọmọbìnrin yìí ó gbìyànjú.
Mo lérò pé bó ṣe yẹ kó wà nìyẹn láàárín ọkọ àti ìyàwó, láàárín ọkùnrin àti obìnrin. Tá bá ti mú èèyàn kan pé ẹni tá fẹ́ fẹ́ leléyìí, ká máa gbìyànjú, ká máa ní ìfaradà, ká dẹ̀ máa ní ìgbọ́ra wa yé, ká máa ní sùúrù pẹ̀lú ara wa kí ìgbéyàwó wa kó lè máa tọ́jọ́ gẹ́gẹ́ bí ó ṣe wà ní ayé ìgbà àwọn ìyá wa, ní ayé ìgbà àwọn bàbá wa.
The years when I was feeling like I was still young and cheating all day, breaking her heart and everything, to the years where, okay, I wasn't there and just pursuing my dreams. But I forgot that this was a human being that was taking records and taking experiences of her life as well. So I became somebody that she didn't recognize anymore at some point, and I couldn't even call her to pick up the phone. And the same woman I had so much control over, I had no control over anymore because she outgrew me. You know what I mean? So to get that restored and to achieve that back, I needed to go back and start afresh. Detox and clear everything that I have done and seen. And it's a process, man. It's a process. And a lot of people keep failing because they keep jumping from one thing to another. You need to take time, sit back and see why you got it wrong. Leave that thing. Take the pain. A lot of people don't want to start because they don't want to be seen starting from the bottom. Go back to the bottom. That's what happened to me. I had to go back to start there and from there.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.